Ẹ̀yin bàbá mi jákèjádò àgbáyé, èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Mo ṣe sàlámù àlékún, mo ṣe ẹ̀làbọ̀rọ̀, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣiṣẹ́ ló bá di gbàsgbòs wọ́rọ́ sí wọ́rọ́. Gúnmi gbé wa débẹ̀ o. Mo tún wá ṣe sàlámù àlékún warahmatullahi wabarakatuh. Mo tún wá ṣe hallelujah o. Ìyẹn la máa fi ń kíra wá Celestial. Gbogbo kíkí tó ní ọlá, tó ní iyì, tó ní àpọ́nlé jùlọ nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ ni mo fi kí wa. Èyí tí mi ò bá sọ dáadáa, ẹ foríjì mí, kẹ́ yọ́nú sí mi, kẹ́ gbà wípé ohun tó wà lẹ̀ ló bá dé náà. Ẹ̀yẹ èèyàn ṣe tún ti gbọ́ tuntun 2025, ó mà wá létí kẹ báyìí o. Gúnmi ni o. Ṣe mọ̀ pé tó jọ mẹ́ta àsìmí Gúnmi o. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, àsìmí Gúnmi o. Gúnmi tún ti bẹ̀rẹ̀. Gúnmi ó tún ti bẹ̀rẹ̀ 2025 o. Gúnmi tuntun ti fakọyọ o. Sultan of Sokoto, ó halẹ̀ mọ́ gbogbo ọmọ Yorùbá, ó halẹ̀ mọ́ àwọn ọba wa ńlẹ̀ Yorùbá, ó halẹ̀ mọ́ àwọn àgbààgbà wa. Wọ́n fi Sharia court law, wọ́n fi dẹ́rù bà wá nílẹ̀ Yorùbá. Ìyẹn la sì ń jẹ lẹ́nu tá àti ìjẹtọ́ tá a sì ń wò pé inú odó wo la fẹ́ da ọ̀hún lákìní sí. Ẹ gbọ́ mi, ìyẹn la sì ń wò pé inú gbó, inú odó náà ti gbó. Àṣìwí òta sì sọ gbogbo tó wà lẹ́gbẹ̀ẹ́ òtó lọ́tọ̀. Inú kí ló ti pè é, inú odó wo la fẹ́ da òun lá eléyìí sí báyìí? Ìyẹn la sì ń sọ o. Tá àti ìsọ tán ni gómìnà bá tún gbé títí ẹ̀ yọ o. Ẹjọ́ ṣe ìṣe pé àwọn pípọ̀ ìfẹ́ mọ̀ọ́mọ̀ kó pressure bá wa ṣá, ká má bá mọ ibi tá a máa yà sí, ká má bá mọ èyí tá a máa mú gbọ́, because bá ṣe ń gbìyànjú láti paná kan, láti fòpin sí kan, bẹ́ẹ̀ ni wọ́n ń gbọ́nà mí yọ o. Bá ṣe ń gbìyànjú láti fi full stop sínú kan, bẹ́ẹ̀ ni míì tún jẹyọ. Ṣé kìí ṣe wípé ṣe làwọn people ìfẹ́ mọ̀ọ́mọ̀ kó pressure báyà wọn? Ìbéèrè ni tí ò fàjà o. Kó má jẹ́ pé wọ́n mọ̀ọ́mọ̀, wọn kò fẹ́ kó wìtìwìtì bò wá, táwa nímọ̀ èyí tá fẹ́ gbọ́. Nísìn gómìnà tún gbé tiẹ̀ jáde. A sì ń sọ ti Sultan of Sokoto. Àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, wọn ò lè sùn, wọn ò lè wo ìpàdé yẹ́rà díẹ̀ wípé sẹ̀ríà lọ́sẹ̀ àfẹ́ ní ilẹ̀ Yorùbá. Àwọn bàbá lẹ́kìtì, wọn ò lè sùn, wọn ò lè wo bó ṣe lọ sí wá, ló lọ sẹ́yìn, ló lọ sọ́tún, ló lọ sósì. Bẹ́ẹ̀ làwọn pípọ̀ tún gbọ́dọ̀ mí yọ. Ibo la tún ti mọ̀ tó tún ti máa mú jáde báyìí sìn? Nísìn báyìí sìn, Gúnmi ti jáde o. Lórí ọ̀rọ̀ àwọn bandit lòun tẹ̀ wá fẹ́ gbà yọ. Lórí ọ̀rọ̀ bandit òun ni Gúnmi wá gbà yọ o. Gúnmi yarí, ó fárígá o. Ó ní wọn ò lè pa bandit. Ó ní gbogbo yín tẹ ló ń dìbò, kẹ́ stop bò. Gúnmi ní kẹ́ lọ stop bò. Ẹni lórí kíni? Ó nídìí tó fi sọ bẹ́ẹ̀ o. Àáka gbogbo ayé á gbọ́ o, àá gbé proof jáde o. Gúnmi ní kẹ́ má dìbò mọ́. Gúnmi ní kẹ́ lọ stop bò. Ṣé lèmi tẹ̀ ó bẹ́ẹ̀ sọ wípé ẹ má dìbò mọ́ yẹn o? Á bá wa tún ṣí àwọn èèyàn wa níyè, á bá wa já wọn sí, wọ́n á fi mọ̀ wípé wọ́n Nàìjíríà is a scam, wọ́n Nàìjíríà ìlú terrorist ni, wọ́n Nàìjíríà ìlú tó ń gbògo lọ́wọ́ èèyàn, tó ń gbé pọ́njú léèyàn lọ́wọ́ ni. Ṣé lèmi rò bíbi tí Gúnmi máa bá wa yí sí nìyẹn o? Àbí bí àfi bí Gúnmi ṣe gbé wa tìràbàyè o, ló pariwo tọ́tọ́tọ́, ló ní ẹ má dìbò, ẹ má dìbò mọ́, ẹ gbọ́dọ̀ dìbò mọ́, ẹ gbọ́dọ̀ ṣe gbá mọ́, ẹ gbọ́dọ̀ ṣàwo ìgẹ́ lórí kíni. Ó láwọn tẹ́ ń dìbò fún wọn pa terrorist. Ó láwọn terrorist, they are our warrior. Kò shock yín. Ó ní gbogbo àwọn terrorist, ó ní gbogbo wọn pátápátá, from A to Z, they are what? They are our warriors. Ó ní jagunjagun wa ni wọ́n jẹ́ ní Nàìjíríà. Ó ní nítorí ìdí èyí, olóṣèlú tó bá ti jáde, tó ti go against àwọn bandits, Gumi ní kẹ́ má dìbò fún wọn. Gumi ní olóṣèlú tó bá ti jáde, Tó bá ti ní kí bandit fò, kí wọ́n nìṣó, tó bá ti lóun ò ní fi àyè gba bandit, tó bá ti lóun ò ní jẹ́ kí bandit kan máa pa yín nípakúpa, Gumi ní ẹ má dìbò fún wọn o. Ẹ jọ, ṣí ọ̀rọ̀ lélẹ́yà bí ìsọkúsọ? Ṣí ọ̀rọ̀ lélẹ́yà bí ìsọkúsọ? Gumi jẹ́ kó yé gbogbo àgbáyé, níbi tí gbogbo àgbáyé gan ti mọ̀ wípé àwọn people ìkà ló ń ṣe fún wa, tí gbogbo àgbáyé mọ̀ wípé the major problem tá ní ní Nàìjíríà, àwọn bandits ni. The real ogun tó ń jà Nàìjíríà báyìí, àwọn bandits ni. Wọn ò jẹ́ kí kíkúrú kó gbádùn, wọn ò jẹ́ kí gíga kó sunwọ̀n, wọn ò jẹ́ kí ayé kó rọrùn fún àwọn èèyàn láti gbé. Kó wá jẹ́ wípé àwọn yẹn ní Gumi sọ wípé anybody tó bá ti lè go against wọn, kẹ́ má dìbò fẹ́ níbẹ̀. Ẹ̀yin pé ti lágbára báyìí. Gumi ní ẹni tí ó bá ti sọ wípé òun ò fi ti àwọn Nàìjíríà terrorists ṣe, ó ní ẹ gbọ́dọ̀ dìbò fún wọn mọ́. Ló túmọ̀ sí wípé ẹ má dìbò fún olóṣèlú kankan mọ́ ní Nàìjíríà. Ẹ má dìbò fún olóṣèlú kankan mọ́ ní Nàìjíríà. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ wọn Nàìjíríà, ẹ come closer. Àwọn ò ní yé pariwo, àníyé sọ títí wa. Àwọn ò ní dákẹ́ nítorí àfẹ́káyé àwọn èèyàn wa bàjẹ́. Gumi ní ẹ má dìbò fáwọn tó bá ti go against terrorist ní Nàìjíríà. Ló dífá fún wípé gbogbo àwọn olóṣèlú Nàìjíríà, gbogbo wọn ni wọ́n go against terrorist. Fún ìdí èyí, ẹ má dìbò fẹ́nikẹ́ni mọ́ ní Nàìjíríà. Ẹ má dìbò fẹ́ anybody mọ́ ní Nàìjíríà. Ohun tó wá fi bà á jẹ́ ni wípé ó ní àwọn terrorist yẹn, ó ní warrior ni wọ́n jẹ́. Ó ní warrior ni wọ́n jẹ́ ní ilẹ̀ Yorùbá, ní ìlú Nàìjíríà. Ó ní they are Nigerian warriors in the forest. Ibo làwọn people yìí ti gbà fi jẹ́ warriors fún wa ní ìlú Nàìjíríà? Láwọn tí wọ́n ń pa sójà, wọ́n ń pa sójà, wọ́n ń pa ọlọ́pàá. Ṣèyí Mákindé, orí ló kó yọ. Wọn ò bá ti kidnap ẹ̀, wọn ò bá ti kidnap ẹ̀. So many things làwọn people ti gbé ṣe nílùú Nàìjíríà. Wọn àìmọye ìgbà tí wọ́n ti já war jet. Tẹ́ bá ti gbàgbé, Lady K ò gbàgbé ní 2020 o, kí tó lọ Nàìjíríà, wọ́n já war jet nígbà yẹn o. And before then, ṣé mọye nǹkan táwọn bandits tí wọ́n ti ṣe? They are our warriors ní Nàìjíríà. Why tí wọ́n lọ kidnap àwọn ọmọ ní school, tí wọ́n fi gba òbítíbitì owó lọ́wọ́ ì federal government? Why tí wọ́n lọ kidnap àwọn ọmọ nígbà tó mọ̀ wípé Nàìjíríà ni wọ́n ń ṣiṣẹ́ fún, wọ́n wà useful fún Nàìjíríà? Kí ló dé tí wọ́n terrorize Nàìjíríà? Kí ló dé tí wọ́n gba owó lọ́wọ́ ìjọba Nàìjíríà? Ẹ̀yin ọmọ wọn Nàìjíríà, ẹ dẹ̀ wake up, ẹ jọ̀ọ́. Ohun tó wà lókè ṣìtàṣọ gbẹ̀. Ẹyẹ jẹ́ kó máa bọ́bọ̀ yín mọ̀. Gumi tó bọ́ta 2025, ṣe mọ̀ pé last year ẹnu òkú púpọ̀? 2023 lẹ́nu ti kún Gumi gbẹ̀yìn. 2023, nígbà tí wọ́n kidnap àwọn ọmọ kan, tó lọ bá president pé kó gbowó wá, tí president sọ pé láíláí, òun ò negotiate pẹ̀lú bandits. Ìgbà yẹn ló ti rọra gbórí wọlé. Àti early last year ní Gumi ti gbé orí wọlé. Nísìn báyìí sìn, Gumi ti wá gbórí síta padà. Gumi ti gbórí síta padà báyìí o. Òun náà ti fẹ́ bẹ̀rẹ̀ admission ti tiẹ̀ ní 2025. Gumi ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ti tiẹ̀ ní 2025. Èèyàn tó lè fi mú fídàn, tó lè fèsì gbogbo Nàìjíríà, tó lè lọ sórí social media, tó lè lọ sọ irú ọ̀rọ̀ ràbàtìràbàtì yìí, tó jẹ́ wípé oyún inú ọmọ tí wọn ò tí ì bí, ó mọ̀ wípé àwọn terrorists, àwọn bandits yìí, ọ̀tá Nàìjíríà ni wọ́n jẹ́, tó jẹ́ pé kò sí ẹni tí ò mọ̀, adití, afọ́jú, arọ, gbogbo ènìyàn wọ́n mọ̀ wípé àwọn bandits yìí, ọ̀tá ìṣerere orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n. Tí Gumi wá fímú, tó wá fẹ́dọ̀, tó wá fèsì gbogbo nation, tó wá sọ fún wọn wípé anybody tí ò bá ti fi títí wọn ṣe, kẹ́ má dìbò fún mọ́. Ẹ rí báyìí pé ó ti tán fún orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n dẹ̀ ń wo Gumi, wọ́n ò dẹ̀ order arrest Gumi within 3 hours tí news yẹn jáde síta. Within 3 hours, wọ́n order arrest pé kó lọ gbé. Wọ́n ò lè order nígbà tó jẹ́ wípé vice president yìí, bàbá ìsàlẹ̀ ló jẹ́ fáwọn bandits, àwọn terrorists. Yes or no?
Bá yín máa gbé síta, Google ò ní parọ́. Bàbá Sàlẹ̀ ní vice president of Nigeria ló jẹ́ fún àwọn bandits. President himself ó ní fake document, fake life. Irọ́ ló bá dé gbogbo ìgbésí ayé wọn, upside down ni. Báwo ló ṣe fẹ́ dúnkokò mọ́ Gumi? Báwo ló ṣe fẹ́ arrest Gumi? Báwo ló ṣe fẹ́ go against nǹkan tí Gumi sọ, nígbà tó jẹ́ wípé gbogbo wọn ní wọn Nàìjíríà, ẹni bí ni wọ́n, apanilẹ́kúnjayé? Gumi ti rí wọn tán, ó mọ òfin tó de, including your Federal Republic of Nigeria president. Ẹ bá mi share program yìí. Gumi ó mọ òfin tó de, ó mọ kọ́kọ́rọ́ tó de Federal Republic of Nigeria president. Gumi mọ nǹkan tó dé. Vice ẹ̀, ó mọ ohun tó dé, ó mọ ibi tó kù sí, ó mọ ibi tó ti bọ̀, ó mọ ibi tó lọ, ó mọ in and out gbogbo àwọn Nigerian politicians. Ọ̀nà dà tí ò ní ṣe àyà gbangba, tí ò ní bọ́ síta with full chest kó wá sọ wípé anybody tó bá ti lè go against, tó bá ti lè order wípé kó lọ máa pa àwọn terrorists, onítọ̀hún ò gbọ́dọ̀ dìbò fún mọ́, ọ̀tá ìṣerere Nàìjíríà ni, because gbogbo àwọn bandits yẹn, they are Nigerian warriors, they are Nigerian warriors. Nígbà tí Gumi lè pe àwọn bandits ní Nigerian warriors, ẹ jọ, what are the soldiers? Ants ni wọ́n. They are Nigerian ants. What are the soldiers? What are the DSS? What are the police in Nigeria? What are they? Who are they? Ta ni wọ́n? Kí ni wọ́n ní ìlú Nàìjíríà? Nígbà tí Gumi bá lè fèsì gbogbo nation, tó lè lọ grant interview, tó grant news, tó fèsì gbogbo the whole nation, tó sọ wípé àwọn bandits, ṣé ẹ mọ iye sójà tí bandits pa recent? Wọ́n pa wọ́n títí títí tí wọ́n gba armor tank nídìí wọn, wọ́n dáná sun gbogbo àwọn nǹkan ìjà tí àwọn people kó lọ sínú igbó. Àwọn bandits gbà, wọ́n finá sí gbogbo ẹ̀. Ṣé ẹ mọ nǹkan tí wọ́n fi ojú wọn rí? Why tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Àwọn tí Gumi pè ní warriors fún Nàìjíríà nìyẹn o. Àwọn ni wọ́n ń pa àwọn tí wọ́n wá ń jáde lójú méjèèjì láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ wípé kí wọ́n má pa àwọn èèyàn wọn mọ́. Let me tell you people, one to 2025 lélẹ̀, whether you like it or not. Tó bá wù ẹ́, kó gbé àgbélébù ẹ. Tó bá wù ẹ́, kó má gbé àgbélébù ẹ. You are on your own. 2025, kò sẹ́ni tó máa báyọ̀ gbé àgbélébù títí ẹ̀. Oníkálukú ló máa dìde, ló máa gbé àgbélébù ara ẹ̀. Àwọn kan ò lè jókòó sí ibì kan kẹ máa wá pé àwọn kankan máa lọ forí la ikú. Ṣé ẹ mọ iye àwọn tí Nigerian government tí wọ́n ti waste life wọn látara wípé wọ́n ní kó lọ máa face àwọn bandits? Èmi tí mo máa sọ lórí ètò wípé àwọn bandits táwọn people yìí lọ face, kó tó débẹ̀, àwọn bandits ti mọ̀ pé wọ́n ń bọ̀. Ṣé mo parọ́ ni? Ṣé Gumi ò ní ta wọ́n lólobó? Ṣé Gumi ò ní sọ fún wọn pé ẹ wá, àwọn wèrè tí ń bọ̀, àwọn ìgbín ẹgbẹ́ bá wa ṣí ètò, àwọn ìgbín tí ń bọ̀ o, àwọn ẹranko tí ń bọ̀ o, ẹ jẹ́wọ́ lọ bó bá ṣe wù yín. Iye báyìí ni wọ́n, nǹkan ìjà iye báyìí ni wọ́n kó dání. Òun ló fi jẹ́ wípé ẹ lọ wo weapons tó bá wà lọ́wọ́ àwọn sójà yẹn sí tó wà lọ́wọ́ àwọn bandits. Bí ìgbà tí èèyàn bá mú ọ̀bẹ tó fi ń gé bread, tó wá lọ fi face àáké UTC, àbí ká sọ wípé lọ fi face ẹni tó gbé sword dání, sword tó máa fi gégi nínú igbó yẹn, sí ẹni tó mú slice bread knife tó mú dání, cutleries tó ń lò fún bread, sí ẹni tó mú dání, ṣé kò yàtọ̀ síra wọn? Ṣé kò jura wọn lọ? Ìbéèrè ni o. Ṣé kò jura wọn lọ? Bẹ́ẹ̀ bá mi gbọ́jà yọ̀ sókè, ẹ jẹ́ àjọ wò ó. Gumi, orí ẹ wà ń bẹ̀ jẹ́ Nàìjíríà lọ bó bá ṣe wọ̀ ẹ́ jọ. Mi ò lè wait kí nǹkan sùn, kí n jí níjọ́ kan, kí n dẹ̀ mú fóònù mi báyìí, kí n gbọ́ pé wọ́n ti tiná bọ gbogbo Nàìjíríà. Wàláì, ìta mo ti sọ, mi ò lè wait. Bó jẹ́ bandit ló bá máa tiná bọ̀, bisimilahi. Bó jẹ́ àwọn oníṣẹ̀ríà court, bisimilahi. Bó dẹ̀ jẹ́ àwọn Biafra, bisimilahi. Bó jẹ́ Arẹwà, bisimilahi. Anybody tí bá wù kó tiná bọ̀, á ní kí gbogbo ẹ dàrú. Tí ó bá dàrú, kò lè tò. Tí kò bá dàrú, kò lè tò, kò lè níyanjú. Náà ẹ gbọ́jà yọ sókè, ẹ wò ó, ẹgbọ́n tí Gumi bá yín sọ. Ẹ̀yin dìbòdìbò, ẹ bọ́ mi, ẹ bọ́ mi. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀yìn. Gumi ní don't vote for politicians who will attack, kill bandits.
They are our warriors in the forest. Ṣẹ́gbọ́ṣẹ́ òun lẹ́wọ̀ lójú screen yẹn, mi kọ́ mo sọ bẹ́ẹ̀. Sahara Report gan gbé, Punch gan gbé, gbogbo wọn lọ gbé. Tó bá jẹ́ Sunday Igboho ló ní "Don't kill the bandit", kí ló máa sọ? Ẹ́ẹ́ news yẹn, paper tó bá gbé, òun ló máa gbé lọ síwájú àjọ àgbáyé, nítorí wọ́n fẹ́ pa ìyálàyà baba ńlá kú ara wọn, nítorí wọ́n fẹ́ pa àwọn ọmọ ara wọn láì ṣe Sunday Igboho. Tó bá jẹ́ Lady K ló bọ́ síta ń sìn, kí ló yá Punch bọ́ síbí, àbí banga ẹ̀ Vanguard, mo ní Vanguard, àbí Vanguard, àbí Aláròyé, àbí any news bọ́ síbí, wàá bá mi gbé news síta kí n jurú ẹ̀ síta. Olórí burúkú yín, ẹ̀ ti gbé wá sọ́dọ̀ ìjọba ìlú Canada, ẹ̀ ti ní sọ́ọ̀rì báyìí. Gbogbo lẹ́tà yìí tí òṣìṣẹ́ láti jọ yìí jáde lóde. Lady K náà pẹ̀lú wọn. Àmọ́ lórí ibú yín, ẹ̀yin olóṣì èèyàn, Gumi sọ eléyìí, ó ti tọ́ many hours sí, wọn ò rí nǹkan kan ṣe fún wọn, ò rí nada, wọn ò rí ṣe fún. Ṣé Tinubu fẹ́ sọ pé òun ò tí gbọ́ news yẹn? Ṣẹ̀ṣẹ̀ tí màá fẹ́ lòun ò tí gbọ́ kó tó lè dìkan tí Punch máa gbé, tí Sahara Reporter máa gbé? Kí lẹ expect? Eh? Everybody go learn in the hard way. Eh? Everybody go learn in the hard way. Gbogbo wa la máa gbọ́n. Ẹ̀yin náà gbọ́rọ̀ burúkú, ẹ gbọ́rọ̀ òṣì, ẹ bá mi share ètò yìí. Ó ní don't vote for politicians who will attack and kill bandits. Ṣé bandits they don't attack, they don't kill? Ṣé bandits ò kill? Ṣé bandits ò attack? But look at Gumi, ó ní kẹ́ máa vote fúnjọba tó máa attack bandit, tó dẹ̀ máa pa wọ́n, ṣùgbọ́n ẹ fi àyè gba bandit kó wọlé kanlẹ̀, kó wá pa yín, kó fi yín dára tí ó wù yín. Ẹlòmíì tí ogun ayé ti sọ wípé mo rí ẹ̀ máa gbàbọ̀dè, àwa lọ gbàbọ̀dè lọ́wọ́ bandit, bandit àwa ṣe bí ò ṣe wù ú. Àbí bẹ́ẹ̀ kọ́? Àbí kì í ṣe ohun tí Gumi sọ fún wa nìyẹn? Ṣé kì í ṣe nǹkan tí Gumi sọ fún wa nìyẹn? Ìbéèrè tí ó fàjà nígbà tó ní politicians o, wọ́n máa order kill, wọ́n máa attack bandit. Kí ni bandit ń ṣe nínú igbó o? Àwọn wo ni wọ́n jẹ́ warriors fún? Àwọn wo ni wọ́n ń bá jà? Ta ni wọ́n ń pa? Ta làwọn attack? Ta ni wọ́n ń kill? Gbogbo wa la máa gbọ́. Everybody, ẹ wake up. 2025 la wà yìí. Kò sẹ́ni tó mọ bí táwọn people yìí máa tún gbà yọ, and that is how they will continue to do. That is why tí mo máa sọ wípé Yorùbá, ẹ jí. Gbogbo ẹ̀yin bàbá bàbá, gbogbo ẹ̀yin bàbá bàbá tẹkọ̀ sọ́ra yín di kẹ́rọ máa jẹlé, kódà kẹ́rọ máa jẹlé gan sàn jù yín lọ. Ẹ wúlò fún kankan. Ṣó dìgbà tó bá kó ìran yín lẹ́rú? Ṣó dìgbà tó bá fi ara ní ìran yín pa? Ṣó dìgbà tí ìran yín bá kú sínú ìgbèkùn? Ṣé gbàyẹn lẹ tún máa jí? Tá a bá wá sọ ẹ láwọn fẹnu wú géètì, ẹ láwọn fẹnu gba nation. Èèyàn kan tiẹ̀ sànjọ kan bí níjọba bíbá, ó ní Lady K, ìjẹ́ wo wá lọ́ fẹ́ gba Yorùbá nation? Mo ló ti ìjọ tó wù wò ní kí ni wọ́n ń ṣe? Àbí tó bá gba Yorùbá nation, ò ní pé rẹ lọ́mọ Yorùbá? Àbí tí ògo àti ọlá àti ọrọ̀ ilẹ̀ Yorùbá yẹn bá dé, ṣé ò ní jẹ́ ń bẹ̀? Because ó bí mi lè pé Lady K, ìjọ wo ló fẹ́ gba Yorùbá nation? Àwọn wo lẹ́rú pọ̀ rí máa pọ́pọ́ bàbá ńlá kú ẹ tó máa lọ bẹ́ẹ̀ gbà wá? Jòkó síbẹ̀ kó máa wẹ́ni tó máa bẹ́ẹ̀ gbà. Sit down there. Lẹ́yìn ẹni tó bá lè kọ write up, ẹ kọ write up. Ẹ̀yin náà ṣiṣẹ́ ni. Ẹni bá lè share awareness, ẹ share awareness. Ẹni bá lè sponsor rally tí wọ́n ṣe láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ lórí pé kí ilẹ̀ Yorùbá kó má dilẹ̀ onílẹ̀, ẹ sponsor ẹ̀. Àjọ ṣe nìyẹn. Kì í ṣe káwọn kọ́kọ́ àfọwọ́síbì kan. Ẹlòmíì láti kẹta tí ń pariwo Yorùbá nation yìí, tẹ bá bí léèrè pé ipa wo ló ń kó, á ní mo ṣáà wo program. Tí bá ti wo ti Lady K tán, màá wo ti Bàbá Èkìtì, màá wo ti Bàbá Èkìtì. Tí bá ti wo ti Bàbá Èkìtì tán, màá yí tí ti Masbi. Tí bá wo ti Masbi tán, màá wo ti Ọmọ Lúkà. Tí bá wo tọmọ Lúkà tán, màá wo ti yọ Ọbásanjọ́. Ìhun tẹ́lómi bá sọ fún yín nìyẹn. Ọ̀rọ̀ tó wà lẹ̀, gbogbo wa la níṣẹ́ ṣe. Gbogbo wa pátápátá la ní iṣẹ́ ṣe ní iṣẹ́ náà kàn.
Gbogbo àwọn tapera wa lọ́mọ Yorùbá tá mọ̀ pa nífẹ̀ẹ́ ẹ̀rọ wa, gbogbo wa la níṣẹ́ ṣe, gbogbo wa níṣẹ́ náà kàn ṣe rí 2025 yìí, like play like play. Ṣe bóṣù kejì láti mú yìí, ṣe bóṣù kejì láti mú yìí. Èní yìí ni ẹ ò kí ló lóun jẹ́ February 1st, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ bó ṣe yẹ pọ̀ láti birthday tèmi. Èní ni February 1st. Ẹ yẹ jẹ́ ká máa wò tó bá máa fi di inú oṣù kẹfà. Ẹ jẹ́ ká máa wò nǹkan tó máa tún ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ẹ jẹ́ ká máa wo bá tún ṣe máa fi orílẹ̀-èdè yẹn yí orílẹ̀-èdè, bá ṣe máa fi ọdún yí ọdún lórí wọn Nàìjíríà. Ọwọ́ tí Gumi lọ gbé bọ́tà ń tiẹ̀ yìí, ṣe mọ ibi tó máa end ẹ̀ sí? Ṣe mọ ibi tó máa end ẹ̀ sí? Sultan of Sokoto, ṣe mọ ohun tó máa fà? Bàbá mi alálùbáríkà kan ju kinní kan sí mi lẹ́nìí, wàláì tẹ́lá ìsúnmọ́bìlà làzíláwà. Láàárọ̀ yìí mo dẹ̀ lanú lẹ̀, mo wọ̀ pé irú program wo mo fẹ́ ṣe. Ọlọ́run alàyè ń gbọ́, òmẹ́yọ̀ ló sọ fídíò yẹn sí mi. Mo wá bẹ̀rẹ̀ sí ní rìn káàkiri lórí fídíò yẹn báyìí. Mo ní, ẹ gbà mí, ṣé pé àwọn people ti gé ní ground tó tó yìí lórí ọ̀rọ̀ Sharia court law? Wọ́n ti ṣí platform. You go to Facebook, you see them there. You go to YouTube, you go to gbogbo internet, ó ti wà ń bẹ̀. Ohun tí mo rí lórí àwọn platform yẹn tí wọ́n dẹ̀ ń gbé àwọn Yorùbá, ẹ bá mi ṣí ètò yìí, ẹ jẹ́ kí n sáré lo opportunity kí n fi já wá sí díẹ̀. Tábà tẹ̀ ṣì máa padà wá sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ kò jẹ́ ká sáré sọ díẹ̀ nú ẹ̀ nù. Ẹ̀yin èèyàn, mo wo fídíò yẹn, òmeyọ̀ ló send ẹ̀ sí mi. Bí mo ṣe kó ibà, was like, akíló mẹ́yọ̀ send sí mi yìí? Ó rí ẹ̀kọ́ mẹ́yọ̀ tó send kan sí mi. Mo dẹ̀ wo báyìí, mo wá ń lọ from one platform to another because àwọn people yìí ṣe báwa là kí lè bára wa share program. Àwọn ọ̀tá wa, ah, Jésù, kìíní yìí ń dùn mí. Àwọn ọ̀tá wa, wọ́n dẹ̀ share program ara wọn, wọ́n wá ń share sí platform kákàkiri pẹ̀lú different different page name. I was like, kí leléyìí? Ní àárọ̀ yìí ní February 1st, tó bá dàbí wẹ́ẹ́ bí omi yọ̀ léèrè pé kí ló send sí Lady K. Mo dẹ̀ ń wo platform yẹn, wọ́n ṣì kan, wọ́n pè ní Yorùbá Leader Muslim, wọ́n ṣì kan sẹ̀ríà kìnnìkan kìnnìkan. Gbogbo wọn wọ́n ń share program yẹn, wọ́n kọ̀ lábò ju kí ló dálẹ̀ lọ láti lè máa jẹ́ kí information táwọn bá ń pass yẹn kó lè máa rìn jìnnà, kó lè máa dé gbogbo ibi tó dé, láti máa fi confuse àwọn èèyàn. Ibẹ̀ la máa ti ní kẹ́yìn bá wa share lẹ̀ ní bá wa share. Ẹlòmíà ní wọn mọ̀ jí kó máa pariwo share, share, share lọ́wọ́ monetization lọ wá ṣọ́rọ̀ owó monetization lélẹ̀. Ìwọ ò ṣe fẹ́ni tó fẹ́ gbowó monetization sílẹ̀, àní kí ìrántí tẹ́ má kó sínú ìgbèkùn. Tí ìyà àwọn people yìí bá mú gbogbo ọmọ Yorùbá this time around, ta ló mọ iye ọdún tá a máa fi yí dá? A ṣẹ̀ṣẹ̀ bọ́ nínú ìyà 100 years. 100 years ti di 140 years, àbí? Tí amalgamation kò tí 100 years kọ́ la fi serve amalgamation. Amalgamation ti bá ó ti expire sí láti 40 years. Ó di how many years? 140 years. A ṣì wà lẹ́nu àti resolution, àti resolution, àti resolution. A ṣì wà lẹ́nu ẹ̀, a ṣì ń bá yí ẹni ẹjọ́ ọ̀lẹ́jọ́ òun la ṣì wà. Àwọn people yìí dẹ̀ ń ṣiṣẹ́, wọn operate lọ bumper to bumper. Iye èèyàn mi ò ní tán yìí. Nǹkan tí mo rí ni ṣe bóun ni wíìgì yẹn ló máa lélẹ̀ yóò wá Ṣómolú. Èmi ò ní parọ́ fún yín, màá fún yín ní proof, màá fún yín ní proof. Mo dẹ̀ la ẹnu mi sílẹ̀ pé ẹ gbà mí, ìgbà wo ni wọ́n ṣí gbogbo àwọn platform yìí tí wọ́n dẹ̀ fi promote Sharia law, to the extent wípé lórí ọ̀rọ̀ Sharia law, àwọn people tún lọ grant interview lórí AIT News? Fídíò ni, fídíò, fídíò. Ẹ̀yin èèyàn, kì í ṣe write up, fídíò tí wọ́n dẹ̀ gbé àwọn lọ́yà wá, tí wọ́n dẹ̀ quote law, tí wọ́n quote law. Mo ní mo lanu sílẹ̀ ní pé ẹjọ́, torí Ọlọ́run, irú program wo mo tún fẹ́ ṣe pẹ̀lú báwọn bàbá Èkìtì bí wọ́n ṣe sùn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ tí wọ́n pariwo tó? So àwọn people yìí wọ́n yóò bá ẹ jẹ́ já lọ fọ̀tẹ̀ sílẹ̀. Mo máa sọ fún wa wípé wákàtí táwa fi ń rán ohun tí ò tọ́, tí ò yẹ, àwọn people yìí ò sinmi, wọ́n ń ṣiṣẹ́ lọ ní bumper to bumper. Gbogbo iṣẹ́ wọn mà ti yọ. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ bá mi ṣí ètò yìí. Iṣẹ́ àwọn people mà ti yọ. Wọn ò máa gbọ́dọ̀ gba Sharia court láyè, wọn ò máa gbọ́dọ̀ gba Sharia law láyè. Tí ẹ bá mọ kí tí wọ́n fi ń kí ọ̀rọ̀ Sharia law yìí, kí tó jẹ́ wípé ó lè easy fún àwọn ìjọba láti accept ẹ̀ ni.
Wọ́n mú wọ ọ̀rọ̀ religion marriage, religion marriage, ọ̀rọ̀ marriage wípé fún ẹ̀sìn Islam tọ́dẹ̀ ló ń kó ti section orí burúkú tí ò ní bá wọn wáyé lọ́dún míì tọ́lọ́ ń kó tiẹ̀, òun ló mú wọ̀ o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mi ò ní fún yín lòfo. Ohun tí mo rí lẹ́nìí, ẹ̀rù bà mí, àyà mi já. Àwọn people yẹn ti gé ní ground lọ, wọ́n yọ sí wa ní òjijì. Ó pẹ̀lú nǹkan tó jẹ́ kí mo fún tí ìlú Ìwó mọ ibi táwọn ti ṣiṣẹ́ dé, ó mọ ibi táwọn ti bá dé. Òun ló ṣe ń lérí fìrì gọ̀gọ̀ fìrì gọ̀gọ̀ wípé bí àwọn like it or not, ọmọ gbé Sharia court law wọlé sí ìlú Ọ̀yọ́ náà. Ẹ wo Sultan of Sokoto, olórí burúkú, wọn ò ṣe jẹ́ kó lọ ṣe Sharia court law nílẹ̀ Haúsá? Why bringing it to Yorùbá land? Why tó jẹ́ pé Yorùbá land ló ti fẹ́ start ẹ̀? Ṣebí torí wọ́n ní mission ni. Kò ní fọ́nì fún yín wípé tó bá yá, ẹ kò máa dédé ṣẹ́yìn Gumi tí ẹ̀ tí gbọ́n sí wípé òun náà ti bá wọn ní agenda nínú ọ̀rọ̀ Sharia court law yìí. Ẹ kọ́ dédé gbọ́ ni wípé orí tiẹ̀ náà wà ń bẹ̀. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ wípé tó bá sọ̀rọ̀ nípa àwọn powerful ọ̀bàyéjẹ́ nílùú Nàìjíríà, Gumi is one of them. Òun gan ló fẹ́ lè ṣe number one, because tí ó bá ṣe number one ni, ìgbà tí Buhari, kí ló ṣe fún? Ìgbà tí Tinubu, kí ló ṣe fún? Nothing. Òun ní number one ọ̀bàyéjẹ́ alágbára burúkú tó wà nílùú Nàìjíríà. Á support wọn pẹ̀lú Sharia court law yẹn nítorí ọmọ ibi tó lọ. Àwa Yorùbá ní kẹjẹ ká jí, ká fi ìmọ̀ wá ṣọ̀kan, ká fẹ́nu wá sí ọ̀kan. Ẹ má jẹ́ ká kàn máa fọwọ́ yẹpẹrẹ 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 mú nǹkan. Ẹ wo gba tí Sharia court law yìí bẹ̀rẹ̀, I'm one of the people tó kọ́kọ́ fò bọ́ síta wípé wọn ò ní gbé wọ̀lú Ìbàdàn láyé, kó tó di pé àwọn èèyàn náà bẹ̀rẹ̀ sí ní bọ́ta, wọ́n bọ́ta, wọ́n bọ́ta, wọ́n bọ́ta. Ṣebí bíbọ́ta tí gbogbo wa bọ́ta, òun la fi wá padà rí wípé ó ti kọjá bẹ́ẹ̀. Meanwhile, kó tó di pé rèmi bọ́ta, kó tó di pé àwọn bàbá mi tó kù náà bọ́ta àtàwọn ìyá mi tó kù, wọ́n ti launch Sharia court law lẹ́kìtì láti last year. Àmọ́ kankan, àmọ́ nada, àmọ́ anything tó ti ń dájọ́ ń bẹ̀, tí wọ́n ti ń dájọ́, tí wọ́n ti ń gé nílẹ̀ lọ, tá a dẹ̀ mọ̀ kankan bó ṣe máa ṣe ni. Kí ni next agenda wọn ta mọ̀? Kí la túmọ̀ tó tuntun ti plan sílẹ̀? Kí la túmọ̀ tó fẹ́ ṣe next? Yóò bẹ́ẹ̀ jí, ẹ má sùn. Tá a bá sùn, ó léwu. Ẹ gbọ́ mi, tí Yorùbá bá sùn, ewu ń bẹ lóko. Ló ń gẹ́, ló ń gẹ́ gan fúnra rẹ̀, ewu ni. Tí a bá sùn, tí a bá lọ jí, àsìkò táwa yìí kì í ṣe àsìkò eré. Àsìkò táwa yìí kì í ṣe àsìkò táwa máa pe ajá ní ọ̀bọ fúnra wa. Kì í ṣe àsìkò tá a máa finá sórí òrùlé sùn. Kì í ṣe àsìkò tá a máa fọwọ́ yẹpẹrẹ fi mú nǹkan. Kì í ṣe àsìkò tá a kàn máa wọ wá. Mo ti wo show Lady K, mo ti wo ti Bàbá Èkìtì. Ṣáyé tí bá tí wọ́n sẹ̀wọ̀n kiri, ó máa fọ́nì sí mi. Káwo show lásán kọ́ lélẹ́yìí o. Àwọn tó bá wà lókè òkun, àwọn tó wà nílé, ọ̀nà tẹ́ bá lè fi support wọn láti má jẹ́ kí iṣẹ́ yẹn sún wọn, kó rẹ̀ wọ́n, láti má dáadáa wọn ní ṣíṣe. Ọmọ Adéyẹmọ ti gbìyànjú, bàbá Akíntóyè ti gbìyànjú, kọ́lọ́hun kó fi ṣẹ́yìn wọ́n fún wa ni, kógo náà kó ṣojú ẹ̀mí wọn. Àwa ló kù sí lọ́wọ́. Olódùmarè ò ní fi wá sílẹ̀. Àwọn onílẹ̀ á tì wá lẹ́yìn. Ilẹ̀ Yorùbá ò ní gbàbọ̀dẹ̀ fún wa o. Ìbọ̀dẹ̀ ò ní wọlé sílẹ̀ Yorùbá o. Àníwì jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation, the baby of Yorùbá nation. Èmi gangan lèmi, wọ́n nífẹ̀ẹ́ lómi ṣe mí. Ẹ̀yin ìyá yìí, bàbá mi, ẹ wá ra aṣọ. Aṣọ ni mò ń tà, aṣọ ni mò ń tà, aṣọ ni mò ń tà, aṣọ, aṣọ. Ẹ wá ra aṣọ. Mo fọlọ́dùmarè bẹ̀yìn, ẹ wá patronize baby of Yorùbá nation. Ẹ wá bá mi ra aṣọ tí mò ń tà, ẹ wá bá mi ra ohun tí mò ń tà. Ẹ̀yin náà wò, new new stock ti dé o, àti láwọn ọjà tuntun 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 tuntun, àwọn ọjà tuntun tuntun ti dé. Ẹ pè mí kẹ́ wá raṣọ. Mo dẹ̀ tún fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti kí mi fún birthday mi. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ojú òní tí yín bí oníṣẹ̀lẹ̀ sí yìí o. Ẹ̀yin tẹ́ bá wá tí ì gbọ́, tẹ́ ẹ̀ tí ì mọ̀, February 2nd is the code o. Gbogbo February yẹn, oṣù ọjọ́ bí mi ni gbogbo February yẹn, because ó lè jẹ́ after February 2nd, ẹlòmíì máa wò ló máa wò pé birthday Lady K ti kọjá. Kò kọjá o, kò kọjá o. Ẹni ọdún bá ti bá láyé, kò ṣọpẹ́ o. Ẹ níwọ̀n gbàgbà tí mo wà láyé, Èmi ò ní ṣaláyé bàbá. So February 2nd gangan ni code. So just few hours to go, few hours to my birthday. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti pè mí, ẹ̀yin tẹ́ ti ṣorí fún mi. Ah, Mr Wisdom, I don't know how to thank you. Ẹ jọ mí lójú, ẹ yà mí lẹ́nu. I use this opportunity to say thank you. My beautiful mommy ní America, thank you so much. Ìyá mi ní wáyé tì mi ìfẹ́ dárúkọ yín. Ọ̀sẹ̀ bá tọ́lọ́ bá ní ẹ̀ka wo fídíò yìí, kí ni máa fi sọ tẹ máa fi mọ̀ pé ẹ̀yin ni mò ń bá wí náà, tẹ máa fi mọ̀ pé ẹ̀yin ni mò ń bá wí? Ẹ̀yin náà tẹ̀ ẹ̀ tẹ̀ tí mọ̀ náà, because ẹ̀yin nìkan ni mo sì rọ́wọ́ yín láti Amẹ́ríkà yẹn, mi ìrọ́wọ́ ẹlòmíì. So ẹ̀yin náà ni mò ń bá wí, ẹ̀ pé méjì, ẹ̀yin náà ni. Ìyá lálùbáríkà, always there for Lady K all the time. Thank you so much, Mommy. God bless her. Ọmọ tí yín náà máa pàdé aláàánú. You have been so nice, so good to me. You are like my biological mother. Thank you, thank you, thank you so much, ma. God bless you. Àwọn ọmọ tí yín náà pàdé aláàánú. Ẹ ẹ ẹ I wish pé mo lè dárúkọ yín. I will have mentioned your name, but I don't want to mention your name. But ẹ ti mọra yín. Ẹ pé méjì, ẹ̀yin náà ni. Ẹ̀yin náà ni. Ẹ̀yin náà lẹ ẹ jẹ́ kí n lò báyìí pé òkè ẹ̀yin lẹ́ni Lady K àwọn Ìbàdàn tó máa ń ṣe nǹkan fún lóṣooṣù yẹn. So ẹ ti mọ̀ pé ẹ̀yin ni mò ń sọ. Ẹ pé méjì, ẹ̀yin náà ni. So ẹ ṣeun gan ni, ìyá mi alálùbáríkà, mo dúpẹ́ lọ́wọ́ yìí o. Ẹ ṣe gan ni, mo dúpẹ́ gan gan gan. So gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy, I'm expecting my birthday gift o. Mo ń retí gift mi. Kẹ́ wá ra mọ́tò fún mi, òtútù ti fẹ́ pa mí kú sí mọ́tò tí mi ò béèrè Nàìjíríà nígbà tó ju ogún lé lójú méjèèjì. Mo wá ti wà Canada, mo wá béèrè mọ́tò. Anyway ṣá, nǹkan tí èèyàn bá fẹ́ ni kò tọrọ. Ẹ wá ra mọ́tò fún mi o, ẹ jẹ́ ṣàánú mi o. Tẹ́ bá dẹ̀ bá mi ra mọ́tò, ẹ wá ra aṣọ. Lady K pẹ̀lẹ́fẹ̀, ẹ wá ra aṣọ. Aṣọ ni mò ń tà bí báyìí. Ẹ wá bá mi ra aṣọ. Aṣọ ni mò ń ta. Ojú òní tí mi ní wáyé tì. Ẹ ṣé gan. Ẹ bá wa ṣí ètò, ẹ subscribe sí YouTube channel mi. Gbogbo àwọn nǹkan tá à ń tà lórí ìkànnì Lady K, both body cream àti herbs àti African food, spiritual items, gbogbo ẹ̀ ló wà níkàlẹ̀ ní sẹpẹ́sẹpẹ́. Àwọn fáifáì àdìrẹ ó wà lẹ̀, aṣọ ọkùnrin, agbádá ni, senator ni, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ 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 ó wà lẹ̀. Ẹni aṣọ tẹ bá ti fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ má gbàgbé láti bá wa ṣí ètò ẹ kélé tún jẹ́ ṣètì káyé gbogbo àwọn ọmọ Yorùbá náà kọ́ lè lọ múra lẹ̀. Ẹ ṣé gan, ire o.